Bá a sọ owó, wàá sọ ẹ̀jẹ̀. Èyí náà ojú ẹ rí o, òun wò látòkèrè ni o, tí wọ́n bá sọ sí ẹ lára, wàá máa ságiri balabala ní odò.
Tell him that we are coming for him right now.
We are coming for you right now.
Shut up!
Ìwọ ni kò fọ́nrán balẹ̀ kó gbà. I want for you, man. Mo ti ṣe ẹ.
Sórí kó máa fò bí agate, o ò lè ṣe anything fún mi, ò lè rí mi mú.
Màá kẹ́ ẹ̀ lára láìpẹ́. Mo fi ṣe English wà lọ́wọ́ ẹ̀. Ó yá, jẹ́ ká lọ. Look up.
Àwọn ò kí ń tajà kan fẹ́ẹ̀yàn méjì.
Are you deaf?
Rí kò ṣe bí aláìrí ni o, gbọ́ kò ṣe bí aláìgbọ́ ni o.
Kí nìdí tí àwọn èèyàn ṣe níkà tó tó yìí, Daddy?
Ẹ máa ṣe wọn.
Kíni kíni báyà mi. Ẹ ṣe máa rí kú he ni o.
Ikú kẹ̀,